Bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára second, Ọlọ́run níjó bàjẹ́ fún yín, yóò sì máa dáa sí fún yín ni. Bàbá wa ọba ìlú Ìwó, wọ́n ti ṣàdúrà fún yín, àdúrà náà á sì mọ́ yín. Orí adé náà fi ṣàdúrà, Ọlọ́run sì níjó bàjẹ́ ẹ̀ ní jábọ́. Ṣé wọ́n ṣe pọ̀ yẹn, Ọlọ́run á máa gbé yín borí wọn. Bó ti nǹkan pọ̀ tó, Ọlọ́run á máa gbé yín borí wọn. Àtàwọn àfọ oníjàlábí ìkan náà ṣe òun gbọ̀nyán wọ́n rán bí ijó ní ìyẹn náà bọ́ sórí social media, wá gbé fóònù sọ̀rọ̀ báyìí, á wá ti sọ̀rọ̀ irú yẹ kò ẹ́ ti mọ ohun tó ń ká wọn lára pé wọn ò ráàyè ṣe jálàbí mọ́, iṣẹ́ ti já, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti já gbogbo iṣẹ́ wọn. Tó bá yá yín, ẹ̀ padà sí di káfíńtà yín. Tó bá yá yín, ẹ̀ padà sí ti mọ́tò yín. Tó bá yá yín, ẹ̀ padà sí di àgbẹ̀. Ẹ̀ fi kéwú lẹ̀ fáwọn tó ní kéwú. Wọ́n ní ìwọ tó ọ̀yàn kọ́ ni kó wà nídìí kéwú. O ṣetán ní ìdájí, ojókòó kalẹ̀, ó ní ìwọ náà di ṣéwù. Ṣéwù bo ló kàwé kí ìwọ náà gba doctorate bíi Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus. Irú àwa sì wà léèwé tá à ń kàwé lọ́wọ́. Ẹ̀yin náà ẹ lọ kàwé náà. Wọ́n wá ń sọ ẹ̀dẹ̀ torí ẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní dàbí yẹn náà wá ṣe gbọ̀ngàn yọwọ́rọ́ sínú yàkọ̀rọ̀ yàrá kan. A máa wá bú ìmọ̀ọ́mù, a máa mú bú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Wọ́n ti já gbogbo iṣẹ́ wọn, ebi ti ń pa gbogbo wọn kiri. Ẹgẹ́ lọ mọ́kadà, ẹ lọ gbà sọ́lúmẹ́ǹtì ọ̀kadà kẹ́ ẹ máa fi ṣe fàájì kiri. Ó ti yé yín. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run ò ní dójú tì wá. Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ máa bá ṣe tiyín lọ, àwa ń gbádùn yín, ẹ sì ní kú mọ́ wa lọ́wọ́. Ṣẹ́rí 73 years lẹ́ ṣì máa lò kún ìtẹ́ ẹ ti lò ní o. Irọ́ kì í ṣe pé bóyá bákan o. 73 years lẹ́ lò kún ọjọ́ orí yín lórí àkàlẹ́fà yẹn, kẹ́sì máa lò ó lọ. Àwa ń gbádùn yín lọ, á sì jọ lò ó pẹ́ bẹ́ẹ̀ kọ́ ló ń ṣe máa rí nìyẹn. Ẹ ti fún wọn lésì ńjọ́ kìíní àná.
Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ bà nǹkan jẹ́ láyé, wọ́n máa ń pọ̀ níbi ìtàn burúkú tí ọ̀dà àṣetáàní ni wọ́n fi jọ. Pé àgbáwọlẹ̀ ní ti sẹ́rí, àkànwọlẹ̀ ní ti kàn, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbà wọlẹ̀ tán pátá ni. Gbogbo orú àwọn olówó táwọn náà dàbí Kárúnà, tí wọ́n ná owó wọn síbi ìbàjẹ́, tí wọ́n fi ń dẹ̀sìn Ọlọ́wọ́n ọba àlékè ọlárú, táwọn kì í náwó wọn síbi nǹkan rí àfi bí tí nǹkan bá ti fẹ́ bàjẹ́. Ọlọ́run o, bó o ṣe gbá Kárúnà wọlẹ̀, bá wa gbá wọn wọlẹ̀ tọmọtọmọ.
أعوذ بالله من الشيطان.